Béèrè ọ̀nà o, wọ́n ní kì í ṣìnà o. Mò ń wálé ọgbọ́n o, ibùdó ìmọ̀ o. A béèrè ọ̀nà o, wọ́n ní kì í ṣìnà o. Mò ń wálé ọgbọ́n o, ibùdó ìmọ̀ o. Mo gbéra bí ọjọ́, mo ń lọ rere bí àjò. Mò ń wálé ọgbọ́n o, ibùdó ìmọ̀ o.
Ìlú Brazil, Rio ní Brazil, ibẹ̀ ni a wà báyìí tí à ń bá ìkan ní ara àwọn èèyàn tó ń gbé àṣà Yorùbá lárugẹ. Wọn ì ṣọmọ Yorùbá, tí ẹ bá tiẹ̀ tún rí wọn, ẹ rí pé aláwọ̀ funfun ni wọ́n. Ṣùgbọ́n wọ́n rí wípé òótọ́ ó wà nínú àṣà àti ìṣe àti ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Àwọn ni à ń bá sọ̀rọ̀ ní òní. Wọn ò gbọ́ Yorùbá, àmọ́ gbogbo àwọn ohun tí wọ́n ń ṣe tó jọmọ́ ìṣẹ̀ṣe Yorùbá, òun ni wọ́n fi ń ṣe. Ẹ jẹ́ kí a gbọ́ láti ẹnu wọn. Mama, can you tell us your name again?
My name is Gisele Omidarewa Cossard.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Orúkọ Yorùbá wọn òun ni Omidarewa tí wọ́n yàn láti ọ̀dọ̀ wa lọ́hùn. Mama, I would like to ask you, back home in Nigeria, in Yoruba land where I'm from, most of this tradition, most of the culture, from the language to the worshiping of all these Orisha, a lot of people don't believe in them anymore. A lot of people are, I mean, stop worshiping them. Why do you believe so much in all this Orisha?
I believe in Orisha because I think it's an energy which the world was divided in various energies. And then you belong to one type of energy. Though when you were conceived, you were Obatala made you from various energies. And one is predominant. And this is your Orisha.
Okay, because when I met with some of the other Babalawos, especially Ifayemi Elebuibon, who worships Obatala, he told us a lot about Obatala. He told us how the world was created, when Obatala came to the head to, and he also told us that Obatala is the Baba Mori Mori, is the one who molds the head, and everybody choose your head.
Yes. Mold the head. And you choose your head.
I'm very excited to be hearing
And you choose your head, and you don't know if it's a good head or well, are you able, is there any ritual to change the head?
or not.
No, there is no, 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 none. You may have an influence to indirect some elements of the head. But if you have a good head, you win in life. If you have the opposite, then you won't be able to realize anything.
The opposite.
It's your fate
But it's your faith. So you believe in destiny.
and destiny.
What prompted your interest in Yoruba culture and the tradition?
Well, I happened to live in Africa for 8 years in Cameroon and Chad. And I was always called by African culture, but I couldn't get inside the mind of the people. And there was a kind of apartheid, which prevented me to make friends, to be... It was impossible to introduce me in the African society. My husband was director of education in these countries. And I was a person of a high level, and that would cut me from the people. When I came to Brazil, I didn't know much about Brazil. I thought it was a land of Indians. And I found there were no Indians. But I found some elements which caught my attention in the way people walked, the way they carried on the head, the way they called people. In Europe, you call people with this, yes, and in Africa, you go like this.
Wow.
And this attracted me very much. I found the possibility, because of the miscegenation, of introduce me in the descendants of Africans. And I began to frequent cult houses. And I went to a place called Gomea, which was of Angolan tradition. And there I assisted ceremonies. And one day I fell on the wall, on the floor, and I didn't recover. And when I came back to reality, they said, you should be initiated. And I thought it was a foolish thing. My husband was at that time counselor of education of African French culture in the embassy. So I thought it was a madness to think of that. I was willing because I wanted to feel the people. And then life led me to initiation. I won't give you all the details, but in 1960, I was initiated to Yemanja.
Yemoja.
And then I had to go back to France for 10 years, and I began to write what I knew on African tradition and the cult of the Candomblé in Gomea.
Can you tell us some of the orishas that you worship or you have encountered in the past and up till now?
Well, first of all, Eshu,
Eshu,
Ogun, Ode, Logun Ede, Osan,
Ogun, Ode, Logun Ede, Osan,
Oshumare, Omolu,
Oshumare, Omolu,
Shango,
Shango,
Oya, Oshun,
Oya, Oshun,
Yemanja,
Yemanja,
Oba, Yewa.
Oba, Yewa.
Orisa Funfun,
Obatala, Oshagian, Oshalufon.
Oshagian, Oshalufon.
Thank you. Ẹ ṣé, Mama. Let me ask you. Okay. How old are you now, Mama?
I will be 90 years old next year in May.
Ṣé rí pé màmá ti dàgbà.
This is a Ogun house.
Ogun.
And we have some symbols of Ogun here.
Ogun. The iron, I can see the hammer, obe.
Iron and
Yeah, I can see everything. So this is where we worship Ogun.
where we worship Ogun and the sons of Ogun,
Ogun.
Have their,
Abéèrè ọ̀nà o, wọ́n ní kì í ṣìnà o.
not their stones because it's iron.
Iron, yes. Ogun is iron. All right, thank you, Mama. Is this ebo?
No, this is to protect the
Abéèrè ọ̀nà o, wọ́n ní kì í ṣìnà o.
Okay.
angels.
Okay.
Ń
When people come with
ibùdó ìmọ̀ o.
negative influence,
Mo gbéra bí ọjọ́, mo ń lọ rere bí àjò.
this takes it away.
Before the so this is okay.
Wálé ọgbọ́n, ibùdó ìmọ̀ o.
So this is Ojúbọ Èṣù.
Mo
Yes.
Ẹ̀yin èèyàn, ilé ibi tá a ti ń bọ Èṣù ní ilé màmá òun nìyẹn.
gbéra bí ọjọ́, mo ń lọ rere bí àjò. Mò ń wálé ọgbọ́n.
This is the place of the public ceremony where people dance and the festival is where everybody can enter.
So enter. So these are the drums.
The drums
Ń wálé ọgbọ́n o, ibùdó ìmọ̀ o. Abéèrè ọ̀nà o, wọ́n ní kì í ṣìnà o. Mò ń wálé ọgbọ́n o, ibùdó ìmọ̀ o. Mo gbéra bí ọjọ́, mo ń lọ rere bí àjò. Mò ń wálé ọgbọ́n.
Mama, so do we have special days that we worship here?
during the week.
During the week, okay.
Monday for Eshu and Olu, Tuesday for Ogun, Wednesday for Shango and Oya, Thursday for Ode, Friday for Oxalá, Saturday for the Yaba, and Domingo for everyone.
Okay, Mama.
And these are the guardians, and this is Eshu. I talk with Eshu. This was given to me, and I use it to write the Odu
Odu. Odufa.
with a special powder.
Ìyẹ̀rẹ̀ Osùn. Okay, Mama.
This is Oxalá. Home.
Òrìṣà ńlá.
Oxalufã and Oxagiri.
Òrìṣà ló fọ̀n. Ẹ̀yin èèyàn wa nílé, ilé Ọ̀ṣun níbi tí a ti ń bọ Ọ̀ṣun òun ni eléyìí.
Oxum.
Odò tí a torí tí wọn ò bá lè lọ sí odò, odò wà ní ẹ̀yìn
Odu.
Abéèrè ọ̀nà o, wọ́n ní kì í ṣìnà o.
bẹ́ẹ̀ tí wọ́n ṣe, tí ó jẹ́ pé ẹ mọ̀ pé Ọya àti Ọ̀ṣun àti gbogbo omi ni wọ́n ń bá ṣe.
Ń wálé ọgbọ́n, ibùdó ìmọ̀ o.
So omi wà nínú ibí tí wọ́n ti ń bọ
Abéèrè ọ̀nà o, wọ́n ní kì í ṣìnà o.
tí wọ́n ti ń bọ òrìṣà yìí.
Ń wálé ọgbọ́n o, ibùdó ìmọ̀ o. Mo gbéra bí ọjọ́, mo ń lọ rere bí àjò. Mò ń wálé ọgbọ́n o,